Ẹ káàárọ̀. Ṣe rí eléyìí serve as a warning fún àwọn tí wọ́n ń pera wọn ní ọba nílùú òyìnbó, tí wọ́n ń gbẹnu sí ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Wọ́n ń claim ọba ní Amẹ́ríkà. Eléyìí mo kàn fẹ́ serve warning fún wọn ni. Anybody tí ò bá ti ń ṣe ọmọ Ọ̀yọ́ Aláàfin tó dẹ̀ ń ṣọmọ Ilé-Ifẹ̀, o ò ní ẹ̀tọ́ láti dá sí ọ̀rọ̀ ọlọ́ba, most especially ọba tiwa tuntun. Gbogbo nonsense tó ní kálukú tó ń sọ, téèyàn yìí ń sọ, èèyàn kan ní tó sọ, ó ti come to my attention. Kí lè kàn jẹ́ warning fún kó sinmi, kó já ọwọ́ lórí ẹ̀ tí ò bá fẹ́ jásẹ̀ ẹ́. Ilé bàbá mi ní Ilé Ifẹ̀, ọmọ Ilé Ifẹ̀ ni mí, bẹ́ẹ̀ lọ́mọ Ọ̀yọ́ ni mí. Ní tó bá wù mí mo lè sọ nípa Aláàfin, ní tó bá wù mí mo lè sọ nípa Ilé Ifẹ̀, in as much tí mi bá ti bú wọn. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn sọ nǹkan tí ò da, tí èèyàn bá ti bẹ̀bẹ̀, èèyàn ti bẹ̀bẹ̀ ní ẹbọ. Kí ọmọ Ìjẹ̀bú kan wọ́n parapọ̀ nílùú òyìnbó, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn àwọn ń jọba nílùú òyìnbó. Ọba tẹ̀ ń jẹ, tẹ́ ẹ̀ lè dé fìlà yín, tẹ́ ẹ̀ lè dé dé airport, wọn bí yín kú, wọn bí aláya yín kú. Kẹ́ ẹ dé fìlà ọba wèrè tẹ́ ẹ̀ ń dé nílùú òyìnbó yẹn, kẹ́ ẹ wá dé, kẹ́ ẹ dé dé airport. Ṣé mọ̀ pé mo ti sinmi lórí ọ̀rọ̀ ọba yìí bọ̀. Ìkànnù àwọn ọmọkùnrin kan, àbúrò wa ni, tó fẹ́ sọ̀rọ̀ ìdárúgbò òjijì, ó wá ń jánu kiri. Aláàfin ti sáko ń pè bí àti gbọ́n tó ń sọ wọ́n forò lé Aláàfin ni. Sórí orí ẹ̀ burú ni. Àwọn nǹkan tó mọ̀ ló ń sọ. Tó bá ti wá ṣe dójú ẹ̀ sìn, ó máa di stage kan tó yẹ pé màá padà wá dárúkọ ẹ online. Ó ti yé yín. Ẹ má gbé ẹnu sí nǹkan tá à ń sọ. Ara nǹkan tí Wàsíù Àyìndé ń sọ nìyẹn. Ó ti odidi Ìjẹ̀bú, ó wá ganu sọ̀rọ̀ Aláàfin. Ó wá wà nílùú òyìnbó, ó ń ganu sọ̀rọ̀ Aláàfin. Eléyìí máa jẹ́ the last one nítorí mi ní pè ẹ́ bọ́. Ẹni tó ń sọ̀rọ̀ fún jẹ́ kó kàn mí lára. Tó bá tún gbé ẹnu, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé àṣì àwọn ọ̀rọ̀ ẹ, kò ṣàṣírí àwọn ọ̀rọ̀ ẹ. Àwọn ọbọ̀ òṣì tẹ́ fẹ́ máa jẹ́ ìlú òyìnbó tí wọ́n authorize yín fún, tó jẹ́ pé wọ́n ti fi yín lẹ̀, gbogbo àwọn yòókù dẹ̀ ló máa kó bá ẹ̀yin ọlọ́ba, ọba onípálí, ẹ̀yin ọba onípálí, ẹ̀yin tó ìjọba lè ìdínà bàbá ńlá bàbá yín rí, tẹ́ wá fẹ́ máa proof pé ẹ̀yin lọ́ba nílùú òyìnbó. Èmi tó yẹ pé jẹ́ bá ọ̀jẹ̀ ọba wà lára mi gan, wọn bí aláìyá mi da kí n sọ pé mo fẹ́ jọba nílùú òyìnbó. So rántí pé o pè mí sí tó ní ààrẹ jọ, mo ní wọ́n ń ṣe ń dùlé tiwa, ọba méjì ò sí láàfin. Ẹ fi aka Aláàfin of Washington mi yẹn, ẹ fi sílẹ̀. Jẹ́ orúkọ bàbá wọn jọba ń lé bàbá ẹ̀ gan, Ìjẹ̀bú gan wọn jọba ń lé bàbá yín, tí wọ́n wá ń bọ́ síta tó ń pe àwọn èèyàn pé kinní kan jẹ́ kó jólúfimọ́ fún ẹ bọ̀. Tó bá wá ti bí ẹ da, tó bá bí ìyá ẹ da, ìwọ tún sọ̀rọ̀. Tó bá tún wá dẹ̀ nǹkan sí irú yín sìn, lẹ máa gbénú òṣì, lẹ máa gbẹ́nu wèrè, lẹ máa lẹ́ ń bọ̀ ní Ọ̀yọ́, ẹ fẹ́ wá ká láàfin. Ẹ ẹ̀dẹ̀ mọ̀ pé tí ń ṣèbàjẹ́ ọwọ́ yín, ọwọ́ mi ló wà. Gbogbo òní tó bá fẹ́ rìn níjọ́ tó bá ṣe ti bá kàn rí báyìí, màá ní kán nù ẹ́ kúrò láàfin Ọ̀yọ́ ni. Àfi tó bá túbá tó sinmi ìsọkúsọ. Ọlọ́run níjó bàjẹ́ o. Happy new month, ẹ̀yin èèyàn mi. Olóbùkún kan ló fẹ́ máa torment Aláàfin. Kò dẹ́ ń sọmọ Ọ̀yọ́, ọmọ Ìjẹ̀bú ni. Wọ́n dẹ̀ ń jọba, ó ń jọba onípálí, ó múra bí ọba lu òyìnbó, ó waste owó tó yẹ kó fi soríire, ó fi múra bí ọba. Ta ló mú ẹ rí ire o? Lẹ́yìn eléyìí sáfù ní lẹ́yìn eléyìí, irú ọ̀rọ̀ tí mo sọ yìí, màá gbé picture ẹ̀ sí gàdàgbà, màá wá post ẹ̀. O fẹ́ trend ni, wàá trend by fire by force. Happy new year yín, happy new month ẹ̀yin èèyàn mi. Ẹ inú oṣù yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa o. Àní rógun bànújẹ́ o. Wíwọlé jíjáde wa, àní rógun bànújẹ́. Agbogbo ara máa ṣe orí lẹ́gbàá lọ́lọ́. Gbogbo nǹkan tó ní kálukú wa bá dáwọ́lé nínú oṣù tuntun yẹ mọ̀ pósù yìí ò ń pé nínú oṣù tuntun yìí, Ọlọ́run á jẹ́ kó bá wa kalẹ̀. Wọlá haúlá wọlá kúátá ìlà bíi àlẹ́ ilẹ̀ àzì. Ẹ má gbẹnu sí sọ̀rọ̀ tí ò bá kàn yín o.